Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pẹ̀lú àwọn ojúlùmọ̀ wa kán lè mọ̀ pé a ti wà níbí. Ẹ jẹ́ ká share. Ìyàwó àti TikTok náà, mo kí wa. Ìyá aláwàtà àti ẹ jẹ́ ká share. Ẹ má bínú pé ó ṣe díẹ̀ tí ẹ ti gbọ́ mi. Ṣe mọ̀, mo sọ fún yín pé mo relocate, so schedule mi ò tí stable débi tí màá sọ pé ok, ìjọba yìí Monday, ìjọba yìí tẹ́tẹ́tẹ́lẹ̀ a máa ṣe ní Monday, Wednesday, Friday, bó ti change díẹ̀ báyìí. Ó ṣeé ṣe kó má ti lè regular, ṣó yé yín? Ẹ̀hẹ́, ó ṣeé ṣe kó má ti regular. So tó bá ti regular, thank you for sharing, ẹ ṣé Uncle Rex, thank you. Tó bá ṣe é ṣe, tó wáyé pé ó bá ti regular, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Ó depend lórí iṣẹ́ mi. Iṣẹ́ mi ó fà náà ni tí mo bá ṣiṣẹ́ ní week yìí for 5 days, màá ṣe 2 weeks ní kíní, so kò tí ì regular débi tí màá sọ pé ẹ ó yá o, Monday ní Tuesday, Wednesday. Nǹkan tó fà á tí ẹ ṣe ń rí mi ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Irú àná báyìí mi ò ṣiṣẹ́, ṣùgbọ́n ó yẹ kí n ṣe bọ̀ mo báyọ̀ kan ṣe irun lánàá. I was so busy yesterday, mi ò jẹ́ kẹ́rí kí n ṣe show lánàá. Wọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ìgbà tó bá ṣáà ti wá, ó lè má kàn jẹ́ pé àlè, ó lè má máa pọ̀, but bóyá kó time má pọ̀ bọ̀, a máa máa jáde, má kàn máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. So lè má pẹ́, but màá make sure pé àṣà ń bára wa sọ̀rọ̀. So ká tó bọ́ sórí ọ̀rọ̀ àwọn Alhaji Oríyọmí àti ara olórí Naomi, a máa sọ̀rọ̀ Ìgbín Ọ̀run náà, a máa sọ díẹ̀ díẹ̀ náà bọ̀. Mo kàn fẹ́ kọ́ bá a sọ̀rọ̀, ká sọ̀rọ̀ nípa life tiwa náà. 2025 ó ti kọjá lọ, 2025 ó ti kọjá lọ, 2024 ti kọjá, 2025 la wà yìí. So àwọn mistakes tá a ṣe ní ọdún tó kọjá, kí a má tún ṣerú ẹ̀ ní ọdún tuntun tá a wà yìí. Màá fẹ́ ká bójú wẹ̀yìn, ká wo àwọn ibi tá a ti ṣàṣìṣe. Kí làwọn ibi tí mo ti ṣàṣìṣe? Ṣé lórí àwọn ọmọ mi ni? Ṣé lórí iṣẹ́ ni? À ń jẹ́ ká check ara wa. Àwọn ìgbésẹ̀ wo la gbé lọ last year tí ò yẹ ká gbé, tá a rí pé àwa gan kò yẹ kí ò dẹ̀ yẹ kí n ṣe nǹkan báyìí, tá a realize ẹ̀ fúnra wa? Ẹ jẹ́ ká check àwa ara wa. Àwọn ìnáwó kan la ná, bí a ti náà àpà, tá a wá wò pé à kò dẹ̀ yẹ kí n náà owó, ká ní pé mi ò dẹ̀, ká ní mo save owó yìí ni màá rí fi ṣe nǹkan báyìí. Ẹ jẹ́ ká check ara wa. Àwọn bó la rìn sí ní last year tá a rí pé ó fa ìjákulẹ̀ fún wa tí kò yẹ ká tún rìn síbẹ̀ lọ́dún yìí? Ẹ jẹ́ ká check ara wa. Àwọn ọ̀nà wo láti rìn tá a rí pé tá a bá tún rìn lọ́nà lọ́dún yìí, ó lè méwu lọ́wọ́? Ẹ jẹ́ ká check ara wa. Àwọn ìgbésẹ̀ wo la ti gbé? Ṣé nípa ẹbí wa ni, nípa ọmọ wa ni, tá a rí pé tá a bá tún rìn lọ́dún yìí, ó lè jẹ́ kí problem wà fún wa? Ẹ jẹ́ ká check ara wa dáadáa. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mi ò ní fẹ́ ká fọ̀rọ̀ ara wa ká fi ṣe àríkọ́gbọ́n lọ́dún yìí, nítorí pé oríṣiríṣi ló ṣẹlẹ̀ lọ́dún tó lọ, ṣe mọ̀ bẹ́ẹ̀? Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lọ́dún tó lọ, ṣùgbọ́n tá a bá ṣàkíyèsí, tá a bá jẹ́ni tó máa ń ṣàkíyèsí nǹkan dáadáa, ṣòye yín, tá a bá jẹ́ni tó máa ń ṣàkíyèsí nǹkan dáadáa, a máa mọ̀ pé àwọn ibi báyìí òun la ti ṣàkíyèsí, àwọn la ti ṣe àṣìṣe. Àwọn nǹkan wo ni ó yẹ ká tún gbẹ́sẹ̀ lé àbí tó yẹ ká tún lọ tọ̀ lọ́nà lọ́dún yìí? Ó yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí olóye èèyàn. So ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, ká tún wò ó, ká wò ó dáadáa, ká make sure pé ìrìn àjò tá a máa rìn lọ́dún yìí, ká make sure pé a tún ní kọjá àyè wa lọ́dún yìí, àní nànà àpà, àní kábàámọ̀ pé à bàdẹ̀ tí mo kì í má ṣe báyìí, bàdẹ̀ tí mo kì í má ṣe báyìí. Ẹ jẹ́ bá wa power tap tẹ́ ṣe ń wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap tẹ́ ṣe ń wọlé. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìrìn àjò wa lọ́dún yìí, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká mójútó ìrìn àjò wa ní ọdún yìí. Ẹ má jẹ́ ká rin ìrìn tó jẹ́ pé tá a bá tún wò pé àtúnkábàámọ̀ pé kí n tiẹ̀ wá ní nǹkan tí mo tún wá lọ síbi bí báyìí lọ́dún yìí. Ẹ jẹ́ ká check ara wa dáadáa. Ṣe rí àìlákìyèsí àbí àìmójútó ara wa tó nígbà míì, ó lè jẹ́ ká gbé àwọn ìgbésẹ̀ kan tó lè mú wa kábàámọ̀. Ṣùgbọ́n tí èèyàn bá ti fèrò sọ́rọ̀ ààrẹ, tá a bá ti kọjá àyè. Alága Remsi, you are welcome. Yeah. Taiwo something, you are welcome. Gbogbo wa ni mo kí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, tá a bá tún fẹ́ wọlé, Ẹ tètè send request kí gbé yín wọlé kí èrò tó pọ̀. Ṣe rí nírìn àjò ọdún tó kọjá lọ, kò sẹ́ni tó jẹ́ ọmọdé mọ́ nínú wa. Gbogbo wa là mọ àwọn nǹkan tá a ṣe tí ò yẹ ká ṣe nípa àwọn ọmọ wa. Ǹjẹ́ a mójútó àwọn ọmọ wa tó? Ṣé a tiẹ̀ mójútó àwọn ọmọ wa? Ṣé a fìfẹ́ hàn sáwọn ọmọ wa? Mo sọ lórí ètò àwọn kan lọ́jọ́ oníjẹ tàbí ní láàrin ọ̀sẹ̀ yìí tí wọ́n mo wà lórí ètò wọn. Ẹnìkan wá sọ̀rọ̀ níbẹ̀, ẹnìkan ní ọdún yìí òun fẹ́ mójútó àwọn ọmọ òun, òun fẹ́ ṣe gbá, àwọn kan lòun kó gbá, àwọn kan lòun kówó fún kinní kan. Ẹnìkan náà tún wá sọ̀rọ̀ níbẹ̀ pé àwọn míì wọ́n ń gbowó bàbá, wọ́n ń gbowó gọ́ọ̀mẹ̀ntì tán ní kó máa fi tọ́jú àwọn ọmọ wọn, fi tọ́jú àwọn ọmọ. Dickness Dorcas, ẹ̀yin rèé, ẹ ra mà, ẹ kújọ́ mẹ́ta mà, thank you ma. Ṣé mọ̀ káwọn míì
Sister mi kan síbí.
Má.
Mo invite sister mi kan síbí, mo gbé lọ́lá.
Ok, ẹ jẹ́ n gbé wọn wọlé, mo ti rí wọn, ẹ jẹ́ n gbé wọn wọlé. You are welcome ma. Àwọn náà fẹ́ wọlé yẹn. Ṣé ti yé wa? Ṣé mọ̀ pé àwọn míì ń gba owó gọ́ọ̀mẹ̀ntì? Ẹ ra mà, ẹ kalẹ́ mà. Yes ma, ẹ ra mà. Yes, ẹ kalẹ́ mà. Gbogbo ilé ńkọ́ mà? Àkó àlàjọ ọdún mà, ọdún ayọ̀ la jẹ́ wàá rètí wàá ṣe ń bẹ̀ lágbára Ọlọ́run, ojú òní tiwa. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé mo yes ma, ẹ ra mà. Ṣé mo pọ̀pọ̀lọpọ̀ míì wọ́n tún ń gbowó ìjọba lórí àwọn ọmọ wọn, tẹ́ pé ìjọba ń fún wọn lówó wípé òkè owó ní ìfitọ́jú ọmọ yẹn. Ṣé mo kí wọ́n á dẹ̀ tún gbowó yẹn, wọ́n lọ fi raṣọ sára, agbowó yẹn tún lọ máa fi ra kúra ọmọ tán ní kán fi owó yẹn tọ́jú. Mo ti gbé sókè sí sèmi ò rí ká ẹgbẹ́ òkè wà ń bi iṣẹ́. Òkè wọn làwọn wà ń bi iṣẹ́. Ó dà mà, ó dà mà. Lóye wa, ṣe mọ̀ pé ẹlòmíì á dẹ̀ tún gbowó tó yẹ kán tán ní kó fi fọ́mọ lóúnjẹ tí gọ́ọ̀mẹ̀ntì san fún wọn, wọ́n á dẹ̀ tún gba owó yìí, wọ́n á dẹ̀ fi ra kúra, wọ́n lè lọ fi ra bàtà. Ọmọ náà nìkan fowó tọ́jú o, torí ẹ ti declare pé ẹ lọ́kọ, àbẹ ti declare pé kinní kan nìyí. Wọ́n dẹ̀ tún ní ọmọ tẹ́ ẹ bí o, ẹbí ìjọba lẹbi fún, ó dàgbà o, owó ní ìfitọ́jú ẹ̀, bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ lẹ́ ń gbà, bóyá ẹ̀ẹ̀mejì lóṣù lẹ́ ń gbà. Wọ́n á dẹ̀ tún gba owó yẹn. Abu Zainab lasbon ṣẹwà, wọ́n á dẹ̀ tún gba owó yìí, wọ́n á dẹ̀ lọ máa fi ara kúra. Ọmọ tó ní kan fowó yẹn gangan tọ́jú, ṣe pé wọ́n ní fowó yẹn tọ́jú ẹ̀. Woman yẹn wá ń sọ pé nínú program yẹn pé èyí tó tún wá jẹ́ ẹ̀dùn ọkàn fún òun ni pé àwọn kan tó ń gbowó lọ́wọ́ ìjọba, wípé ṣé àwọn owó yẹn náà, wọn ò fi tówó yẹn tọ́jú ọmọ. Ẹ̀jọ̀, ṣé léyìí wá bójú mu nígbà tá a bá ń ṣe léyìí? Ah, mi rí yín gbé wọlé. Ẹ bá mi send request yẹn padà sí ìsinmi. Ẹ̀jọ̀, ẹ bá mi send request yẹn padà, torí mo fẹ́, ẹ̀yin ti pẹ́ nílùú yìí, mo fẹ́ kẹ́ bá wa dá sí area yẹn, àwọn máa mọ̀ much nípa yẹn. Ẹjọ́, ṣó dáa nígbà tá a bá tún jàjọba lólè, a máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì kan ò dáa, gọ́ọ̀mẹ̀ntì kan ṣe kinní kan. Ṣé gọ́ọ̀mẹ̀ntì tó tún wá ń tiraka pé káwọn bá yín bọ́ ọmọ tẹ́ ẹ fi abẹ́ ara yín bí, ọmọ tẹ́ ẹ pè wáyé wá jayé? Thank you, thank you for the tapping. Ẹ ṣé, ẹ bá wa, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́, jẹ́ ká tap, ẹ jọ̀ọ́, jẹ́ ká share káwọn èèyàn mọ̀ pa àti wà ń bì. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bá tún wá ṣe wàhálà tó tún wá mówó, ṣe mọ̀ káwọn kan tó ń ṣiṣẹ́, inú owó àwọn yẹn náà ti ń yọ owó tó ń fẹ̀yìn yẹn. Gbogbo àtàwà ní diaspora, tẹ́ ń gbowó, tẹ́ ń gbowó, tẹ́ ń gbowó fáwọn lórí àwọn ọmọ yín, ìjọba ló ń yọ owó lórí àwọn tó ń ṣiṣẹ́. Ibẹ̀ náà ti fún gbogbo yín lówó tán ní kẹ́ máa fi tọ́jú ọmọ yín àtàwọn tó ń claim disability àbí anything tẹ́ ń claim káàkiri. Wọ́n wá fún yín lówó yẹn pé ẹ fowó yìí, ẹ fi ránjẹ fún àwọn ọmọ àbẹ́ fi take care àwọn ọmọ. Ṣé wọn tún wá ní fowó yẹn tọ́jú ọmọ? Owó yẹn náà máa fi máa ṣòṣì, náà máa fi máa raṣọ party, náà lọ máa fi ṣe pepper dem káàkiri níbì kan. Ẹ jọ̀ọ́, ṣé léyìí make sense? Ẹ jọ̀ọ́, woman yẹn wá sọ pé kán jọ kán bá sọ fáwọn parents o, owó yẹn kán máa save fáwọn ọmọ ní for future àwọn ọmọ, pé kán máa bá àwọn ọmọ save, kán máa tán bá kán ṣàmà bá àwọn ọmọ save ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ ẹ níta ní ìṣòlè ìbílẹ̀ bá dáta ló lè save rú ẹ̀ sẹ́yìn ní parent tó ti ṣí account sọ pé owó tó ń gbà lórí ọmọ lóṣooṣù, òun bá save ẹ̀ ni. Irọ́ ni. Gbogbo àwa tí eléyìí bá ń ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ kó jẹ́ kó máa rógbì lókàn àyà wa láwọn tá à ń gbowó ìjọba, àtẹni tó kẹrin tó tóbi. Ṣé àwọn ọmọ yẹn, ṣé ẹ̀ ń fowó yẹn take care àwọn? Ṣé ẹ̀ ń fowó yẹn ṣe nǹkan tó tọ́ lórí àwọn ọmọ yẹn? Then àwa tá à ń fi one way or the other tá a fi ń jẹ̀jọba lólè nílùú tá a wà yìí, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Ṣó ti yé wa? Ọdún tuntun la tún wà yìí. Ṣé bá a ṣe gbé last year la tún máa fi gbọ́dún yìí báyìí? Àwọn ibì kan wà tó yẹ ká ti correct ìrìn àjò wa, táwa náà mọ̀ pé a wrong láwọn ibì kan. Ẹ jọ̀ọ́, the time is going. Oṣù òṣè báyìí, àtúntì ń ka èní ní ṣé nìkan ní 9 báyìí nínú January. Gbèrègbèrè January àtúntán, àtúnmú February, àtúnmú March. Last year, gbogbo ntẹ́lómi ìkọsílẹ̀ last year pé òun fẹ́ ṣe, kò rí kankan ṣe ń bẹ̀ tọdún yẹn fi parí. Kò dẹ́ ṣe pé nǹkan kan mú ṣe pé kò rówó, ó kúkú ń ṣiṣẹ́, owó ń wọlé, ṣùgbọ́n torí pé kò lè kó rẹ̀ níjàánu, kò ní self discipline láti lè ṣẹ́ra ẹ̀ láti fi ṣe nǹkan yẹn, Òun ló fà á. Ẹnìkankan kì í ṣe ogun ayé mi ní ogun ayé ni àwọn ayé ló ń tẹ̀lé òun kiri. Àwọn ṣé ayé gan wà níṣẹ́ tó jẹ́ pé wọ́n ni wọ́n mọ̀ tẹ̀lé káàkiri? Ṣọ́rọ̀ ayé títí ẹnìkan láyé wá gbọ́. Nígbà tó bá tún wà nílùú òyìnbó tó tún láyé tún ṣe ẹ́ jọ, ṣé wọ́n tẹ̀lé ẹ wá? Ṣé wọ́n tún gun plane tẹ̀lé ẹ wá ni, àbọ̀ ní gíláàsì tán fi ń monitor ẹ̀? Alógun ayé ni, ogun ayé ni, wọ́n sọ pé ayé ló ń ṣèwọ̀n. Ìwọ tó oníṣẹ́ lọ́wọ́, tó lọ ń jà ń biṣẹ́, ó lọ jà ń biṣẹ́, ó lọ ń bú wọn ń biṣẹ́, wọ́n wá dẹ́ ẹ dúró ń bẹ̀, ọlọ́gun ayé ni, ó ti tẹ̀lé òun dé Amẹ́ríkà ní. Dákun, ṣáwọn ogun ayé tí wọn ogun ìlú yín yẹn, wọ́n lọ́n lè wọ plane lọ́fẹ̀ẹ́, wọ́n ń tẹ̀lé ẹ kiri? Àbí kó lọ check rẹ̀ gbogbo àbíwọ̀ tán lé kúrò nílé ọkọ, àbíwọ̀ tó ìwà owó ẹ̀ ò jẹ́ kó lọ́rẹ̀ ní gbogbo ibi tó bá dé. Go and check yourself. Thank you for the tapping. Ẹ ṣé, Ìsàmùpẹ́lọ́lá, thank you. Mi ní wá yín tì mà. Ẹ ṣé mà. Ẹ jẹ́ ká check ara wa. This is a new year, a tún ń lọ lélẹ́yìí. Àwọn wo ló bá rìnrìn àjò last year àti ayé ẹ ti ẹ̀ wúlò fún anybody? Ṣé anybody ti ẹ̀ benefit nínú ìgbésí ayé ẹ ní last year? Irọ́ ni, gbogbo èèyàn ló bá jà. Ọpẹ́ àbúrò mi, I can see you, my sister. Gbogbo èèyàn ló bá jà, gbogbo èèyàn ní ò dá, wọn ò dá níbi iṣẹ́, wọn ò dá ní ṣọ́ọ̀ṣì, wọn ò dá níbi ilé. Ó fẹ́ yàdá nìkan gbé bí ẹran. Tó bá ti di pé ebi iṣẹ́ rẹ wọn ò dá, inú ilé wọn ò dá, ọkọ rẹ ò dá, àwọn ọmọ rẹ ò dá, ẹbí ò dá, o ò lọ́rẹ̀ẹ́ níbì kankan, nǹkan tí ń so ń tọ̀ nù. Bó ni my sister, àwọn ọmọ mi ń kọ́? Nǹkan tí ń ṣe nìyẹn. Go and check yourself. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọmọ wọn ya ọ̀dà nìkan gbénú pálọ̀ bí ẹran. Wọ́n máa ń kọrin yẹn láyé gbà wọn. Tó bá ti ní mọ̀ ọ̀dà gbogbo tó wà, àwọn ọ̀rẹ́ ò dá, àbúrò ẹ̀ ò dá, ẹbí ò dá, go and check yourself. Pẹ́pẹ́ wọ̀ nìkan ni wọn ò bá ti dá sí, nǹkan kan tí ń ṣe onítọ̀hún nìyẹn. Ẹ jẹ́ ká check ara wa. This is a new year. Ọlọ́run ní ṣe wá lẹ́ran. Ẹni tó send request yẹn náà, mi ò rí yín gbé wọlé. Ẹ tún send padà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi, thank you for the gift. Ẹ jẹ́ ká fi ìrìn àjò wa lọ́dún yìí, ẹ jẹ́ ká fi gègé lé. Ẹ jẹ́ ká mọ̀ wọn bára wa. Báwo mo ṣe fẹ́ ní savings lọ́dún yìí? Báwo mo ṣe fẹ́ tẹ̀síwájú? Àwọn tí mo bá rìn last year, ṣáwọn tó yẹ kí n bá rìn ni? Ṣáwọn olóríire ni? Yẹ ìgbésí ayé ẹ wò. Ṣégbà tó bá wọn rìn, ṣé tí ẹ bàjẹ́ sí ni àbáyé ẹ dá sí? Bẹ́ẹ̀ ni èmi máa ń báyọ̀ rìn, máa wo time tí mo bẹ́ẹ̀ rìn yẹn, máa wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí life mi. Ṣé mo gain ni àbí mo short? Tó yẹ pé àwọn tó bá rìn yẹn o bá short ní, dandan kọ́ ni kó sọ fún wọn. Èèyàn kì í téèyàn fẹ́ padà lẹ́yìn, èèyàn kì í sọ fún yàn. System ló máa fi padà gbẹlòmíì. Ọlọ́run má jẹ́ kẹlòmíì gọ̀kú lé ní wọ́wọ́ yín wo ẹ̀yin tẹ́sẹ̀ yín ò da yìí. Èmi ò mọ̀ bá yín rìn, mi ò mọ̀ bá yín ṣe mọ́. Yóò lọ tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà ni. Kò ní ìdí kẹsàn fún lápájá pé fẹ́ padà lẹ́yìn ẹ̀. No, ìwọ ti realize pé àwọn tó ń bá rìn kò benefit ẹ, kò lè pé ẹ. Bóyá kẹ̀kàn jáde kán máa gbé kó ẹ sí ìnáwó tí ìnáwó tí ò ní ìtumọ̀ kan, kó yẹ kó kàn máa náwó. Ẹ ti get àwọn nǹkan tí mò ń sọ yẹn. Tó bá ti dandan kọ́ ni kó sọ fún wọn, wọn fọlọ́pàá múyàn òwò lọ́rọ̀ ra wá system. Àmọ́ busy ni, àmì ìráyè ni, mi ìráyè. Tó bá ti sọ pé àmì ìráyè bí ẹ̀mẹ́ta, wọ́n máa hàn ní pé ẹ̀ mọ́. Bọ́ ẹlòmíì inú wa góòlù gbọ́kọ̀gbọ́kọ̀ ó lè ní ẹ̀wọ́, èmi ò mọ̀, èmi ò mọ̀, ṣé mi mọ̀ sọ̀rọ̀ ẹ̀ wéré sẹ́yìn tí mò ń bá nìtẹ́ pé tèmi mi nìkan ní mo kówó kalẹ̀, èmi nìkan ní mo ra ẹ̀ kinní fún wa, ẹni mo ṣe gbá kan, èmi nìkan ní mo ra nǹkan fọ́rẹ́, èmi nìkan mo ọ̀dà fọ́rẹ́ mi, ọ̀rẹ́ mi ò ọ̀dà fẹ́mi tí wọ́n rẹ̀ tẹ́fẹ́ bá yé ẹjẹ́ ilé báyé tèmi jẹ́, èmi ò sọ̀rọ̀ ẹ̀ mọ́ o. Bí ó ṣe wí nù, ó lè jọ ń wà láàbí tiẹ̀ làwọn náà wọ́n bá bẹ̀rẹ̀ ogun tì í. Ṣùgbọ́n dandan kọ́ ni kó o sọ. Má ti pè lé ní àmì ìráyè, wọ́n pè lọ́la, ẹ mọ́ èmi àtọkọ mi lọ bì kan, ọ̀túnla èmi gbọ́mọ yín lọ bì kan. Tó bá ti pè é bí ẹ̀mẹrin bẹ́ẹ̀, máa já ẹ lẹ́ẹ̀ni. Wọ́n ti mọ̀ pé o ò fẹ́ báwọn ṣe mọ́ nìyẹn. Ẹ má jẹ́ ká tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà, ẹ kàn jẹ́ ká wò ó ni. Àwọn wo ni mo bá rìn? Àwọn wo ni mo fọ̀rọ̀ mi lọ? Kí ni contribution? Thanks so much. Ẹ máa ṣe àǹtí mi, ojú mi ò mà ní tí mi mà ní wáyé tí lágbára Ọlọ́run. Ẹ ṣe gan ni mà. Ẹ jẹ́ ká wò ó. Ọmọ ìyá wo la bá ṣe ní last year tẹ́ kàn rí pé ṣe ló ń re yín jẹ, kò ní nǹkan tó fẹ́ bẹnẹ, kò sí nǹkan tó fẹ́ fún yín? Dandan kọ́ mi ní kẹ́ bàjá, ẹ kàn rọra fi síbi tó bá yẹ kó wà ní. Ṣé yé wa? Gbogbo àwọn kan tá a bá rìn, àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan wà, àwọn ẹbí kọ̀ọ̀kan wà, àwọn èèyàn ojúlùmọ̀ kọ̀ọ̀kan wà. Ẹ kàn fóníkálukú sáàyè tó bá yẹ kí wọ́n wà ní. Mi ní kẹ́ bá wọn jà. Ọmọ burúkú máa ń lọ́jọ́ tiẹ̀. Ó lè jẹ́ pé ẹ máa fẹ́ béèrè information kan lọ́wọ́ wọn lọ́jọ́ kan, ẹ máa lè lọ fi wọ́n síbi tẹ́ ẹ ti fi wọ́n sí yẹn, ẹ máa lè lọ bá wọn bẹ̀. Bí ọ̀rẹ́ mi yẹ kújọ́ mẹ́ta ṣẹ́ ìbínú sí mi, ẹ wò ó, Ọlọ́run ṣàánú wa, ọ̀rọ̀ iṣẹ́ yìí náà ni o, kọ́lọ́run ṣàfọwọ́ lọ́kàn balẹ̀. Ẹ kìíní kan, ẹ béèrè tẹ́ bá fẹ́ béèrè. Tó bá ti jẹ́ pé ríra wọn lójoojúmọ́ tẹ̀ ń rí yẹn, ó máa dá wàhálà lẹ̀, àbó máa contribute àwọn kankan sínú life yín tẹ́lẹ̀ pé kò lè benefit yín, ẹ kàn rọra fi wọ́n sáàyè ibì kan ni tó dán kọ́. Oníkálukú ló belong sí sáwọn àwọn places kan nínú life wa. Ọmọ láàyè tó yẹ kó wà, ọkọ láàyè tó yẹ pọ́kọ tó ní O ti ṣe ṣe ṣe, o ti gbé gbé gbé, o sún sókè, o sún sísàlẹ̀, sọ́tún sósì, o rí pé kò fẹ́ balance náà, kò fẹ́ gbórí dúró, kò fẹ́ yọkọ́ gidi, oníwàhálà èèyàn ni, o ò dẹ̀ fẹ́ kọ́lẹ̀ torí àwọn ọmọ. Fi sáàyè tó bá yẹ kó wà. Ẹ jọ̀ọ́, má jẹ́ kó fún ẹ ní headache, má jẹ́ kó fún ẹ ní hypertension. Nylon bag, àwọn yóò bẹ́ẹ̀, nylon bag lọ́rọ̀ wọn. Nylon bag ò heavy, bó fà lọ́wọ́ dọ̀tún náà mẹ́wàá kò ní ro ẹ lọ́wọ́. O lè gbélé kàtẹ́gùn gbé lọ́kọ, tó bá sáré tẹ́gùn àtúndà padà wá. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn tó bá ti ní ìgbésí ayé lára ẹ̀, bá aṣọ ọkọ ni, bá ṣe ìyàwó ni. God bless you, ma. Ṣe ti yẹ àwọn marriage kan wà tó jẹ́ pé a ti wọnú ẹ̀tọ́ ká tó mọ̀ pa ní problem, bí ọkọ tí mo fẹ́ yà àṣìfẹ́ àṣìfẹ́ ni, àṣìgbé wọ́ọ̀dù ni, èèyàn ti ṣomi gbé láì jẹ́mu, ìyàwó tí mo fẹ́ yà àṣìgbé ni. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ bá ti rí aláìsí nǹkan bẹ́ẹ̀, dandan kọ́. Tẹ bá ti rí pé ẹni yẹn sì ń tọ́jú ọmọ fún yín, ó sì ń bá yín tọ́jú ọmọ, ó sì wà láwọn ibìkan fún yín, ẹ máa fomi lò lọ díẹ̀ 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 kẹ́ fi débi tẹ́ ń lọ. Tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ break relationship yẹn ní time yẹn, ó lè affect àwọn ọmọ yín for life, ó lè affect ẹ̀yin náà for life. Ṣùgbọ́n wọ́n lọ́mọdọ̀ náà fọgbọ́n ṣe ni. Ẹ fi wọ́n sáàyè tó yẹ kán wà. Ẹ jọ̀ọ́, ẹ má bá wọn jà, ẹ má bá wọn ṣe kínní, ẹ kàn fi wọn torí kẹ́ ẹ lè achieve, kán lè jẹ́ kẹ́ ẹ débi tẹ́ ẹ̀ lọ́wọ́. Lẹ́yìn tí ò bá ní jẹ́ ká yó, èèyàn máa ń so oúnjẹ títí ẹ̀ mọ́ ni. This is a new year. A ń láti plan ìgbésí ayé wa. Ẹ má jẹ́ ká tún ṣe gbúrúgbúrú tó di answer last year tá a ṣe yẹn tí ò ní mínì. Ẹ kàn wò last year yẹn, kí ni èló ni mò ń ná? Pé ṣé nǹkan kò mọ̀ ṣe mí, mo mọ̀ ní owó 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 ti tán, owó ti tán. Mo wá ṣírò owó tí mò ń gbà every week, mo wá ṣírò owó tí mò ń ná. Ṣe nígbà tí mo wá ṣe, mo wá rí pé exactly iye tí mò ń gbà, àbí kó tún fẹ́ lé bí $200. Mo wá rí pé abájọ máa ní à mi ní savings, àbí mo jẹ èèyàn lówó, àbí mo ṣe kinní kan lówó, àbí ó yẹ kí n ṣe kinní kan. Gbogbo owó ọjà tí mò ń pa, màá tún pa, màá tún ná. Máa wà pé wọ́n lọ, mo wá mo kówó ọjà síbo ni mo kówó sí? Mo jókòó, mo ṣírò ẹ̀ ni. Èló ni mò ń ná every week? Èló làjọ tí mò ń dá? Ẹlòmíì agbára rẹ̀ ò gbé àjọ 1,000, àjọ 1,000 ló lọ ń dá. Tó bá ti wá fẹ́ dájọ́ yẹn báyìí, wá láti dààmú adé bá gbèsè ayé, kò wá nílé jẹun, kò ní lè sùn. Ṣẹ́ni bá ti ní problem bẹ́ẹ̀ yẹn? Thank you, sis mi kú ní wọ́ọ̀tì ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé. God bless you for me. Thank you. Àti mi láwọn àǹtí ọ̀dẹ̀, àwọn alálùbáríkà lọ́lọ́run fi tì mí bí. Àwọn tí mi ní wá wọn tì láìláì lọ́lọ́run fi tì mí bí. Àtọkùnrin àtobìnrin, orí wọn pé bàjẹ́, wọn ní ọpọlọ. Ẹ̀ lè ráwọn amukun mẹ́kọ̀ọ́ ń bí, ẹ̀ lè ráwọn dèdèrè ń bí, àwọn táyé wọn ti ṣá málámálá, ẹ̀ lè ré wọn. Ee, my brother, daddy mi, ẹ̀ka lẹ́sà ojú òní tí yín mi ní wáyé tì.
Ní end of the year last year, good to see you.
Ẹ mọ́ bínú, ìyá ẹ pẹ̀lẹ́.
Ẹ máa wà ní orí social media, okay, that's good.
Àwọn máa wà bí.
Yeah, èmi mo perform ní event in Dallas náà, níbi Skillman yẹn.
Ah, ẹ ṣé ó wà lára yín? Ṣé mi sọ fún yín pé ẹ̀yin lè máa kọrin fún wa? Ẹ ti gbàgbé.
Èmi àti Ọlá, èmi àti ẹ̀gbọ́n Ọlá ló.
Ok, mo sọ fẹ́ gbọ́n yẹn, mo sọ fún wọn pé mo ní social media kí ni a máa wà bí pé wọ́n máa kọrin fún ọ̀dẹ̀ ní kò sí problem.
Òun ò kí ń lọ sórí social
Èyá èyá, ẹ ra sà.
Instagram, kò lẹ́nìtìn.
Ah.
Màá sọ fún
Ẹ sọ fún wọn, mo sọ fún wọn, ẹnì kan ṣe tẹ́kọ̀ bá ti ní tọ́ ní ṣòru, tọ́ ní studio, tọ́ ní studio.
Ah,
Ó dà, ó dà, ẹ sọ fún wọn, kò sí wàhálà. Ó dà sà.
Happy New Year.
I wish you the same, sir. Ẹ ṣé gan ni, sir. God bless you. Ẹ ṣé o, mo really appreciate you. Thank you, sir. Ẹ ṣé gbẹ̀yìn mọ́mì mi, ẹ ṣé. Thanks so much for the gift. Ẹ ṣé o, God bless you. Ẹ ṣé, ojú òní tì yín o. Ṣé ti yé wa? Ṣé níbi téèyàn bá belong sí, wọ́n dẹ̀ ní báwọn bá ṣe ilé èèyàn ṣe máa ń ṣàánú ẹ̀. Tọkọ gan bá rí ẹ pé wọ́n gan tó jọyàwó, o mọ tó ń ṣe, iṣẹ́ ibi iṣẹ́ tó ń lọ, bóyá ṣe ọjọ́ 5 ló fẹ́ ṣe lọ́sẹ̀ kan, òṣìṣẹ́, o ti ní iye tó ń ná, o ti ní iye tó ń fi sílẹ̀ ńlé. Daddy wa, ẹgbà iye tọ́wọ́ agbára tèmi kárẹ̀ o, bóyá two five ní plan kìíní yín, ẹ̀sẹ̀ sísì yín nílé o. Ok, 1,000 tí ẹ̀yin náà fi one five kún o. Bóyá bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe nìyẹn. 1,000 tó fẹ́ fọ́kọ ẹ ní ending yẹn, o ò jẹ́ kó yẹ, nǹkan kan ò affect ẹ̀. Ah, ah, bọ̀dá Mọ̀rúfù, bó o ní? Ẹ káalẹ́, kújọ́ mẹ́ta, ẹkú ọdún gbọ́rọ̀ o. Ṣé ẹ wà dáadáa? Àwọn ọmọ mi ń kọ́, báwo everything? Àdúrà wa gbà. Ẹ ṣé gan ni. Àwọn tí Àjíkẹ́ látàyè alálùmọ́lẹ̀ nìyẹn. It is well. Ṣé yé wa? Ok o, daddy wa o, iye báyìí ni contribution tèmi o, kíní kan kíní kan kíní kan tẹ́ ti ní lọ́kàn. Kò dìgbà tọkọ yẹn bá ṣe wà ń lé ẹ kiri ẹ ló baby, owó tó máa fi sílẹ̀ ńkọ́? Ó tún wá dìjà ẹ̀jà lóṣù yìí, ẹ̀jà. No, it doesn't worth it. Ṣòro obìnrin tó bá obìnrin tó fẹ́ tó deserve respect, you should know your right nínú ilé. Bóyá wọ́n ló ń ra undies fọ́kọ ẹ, bóyá wọ́n ló ń ra nǹkan fáwọn ọmọ, bóyá wọ́n ló ń ra oúnjẹ sílé o, bóyá ẹ ti jọ pín níta, ẹ jọ pín yẹn, má jẹ́ kí nǹkan kan affect ẹ every month.
Má ṣọ̀lẹ débi pé máa wò pé yẹn wo orí ń fọ́hùn o lẹ́bi iṣẹ́ o. Ẹlòmíì á máa ṣe rádaràda ni, ó lè má lọ bí iṣẹ́ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Kọ́kọ́ yẹn wá tó parí ọ̀sẹ̀ tó ń bọ̀, àyà ọkùnrin yẹn á ti máa já pé ìyàwó mi tí ò lọ bí iṣẹ́ yìí báyìí sìn ẹ̀yìn, bá lè ṣe fẹ́ san bill báyìí, bá lè ṣe fẹ́ san, torí ó ti fọkàn sí pé $1,000 ẹ̀ wá fi sílẹ̀, kó wá dé parí oṣù, kó wá máa wá sọ story wèrè. Àǹtí kan wá fẹjọ́ ọkọ ẹ̀sùn mi bí ó lóun máa ń tàn bá ti lọ bí iṣẹ́ báyìí, òun ti mọ̀ pé iye báyìí lówó tòun tó máa fi nígbà tó bá máa di end of the month, nígbà tó bá máa dé, kinní kan ṣẹlẹ̀, mọ́tò òun ṣe kinní kan, ó ní kò ní lọ bí iṣẹ́. Nígbà tó bá máa di parí oṣù, ọkọ wọn máa sọ rádaràda, wò ẹ bébí òun ò lè rí fílẹ̀ ju kinní kan lọ. Ó ní ṣóhun tóun ti fọkàn sí pé iye báyìí lòun máa fi sílẹ̀, pọkọ òun náà máa fi iye báyìí kún, lòun àṣẹ máa wá sáré káàkiri. Ẹ̀jọ̀, ṣé gbà tí yẹn bá wá ṣẹlẹ̀, báwo ni ilé ṣe fẹ́ tò? Báwo ni ò ṣe ní sí gbọ́n mi sí omi òtó nínú ilé nígbà tọkọ ti fọkàn sí pé at the end of the month, ìyàwó mi máa fi 1,500 1,000 lẹ̀, èmi náà fi 1,500 lẹ̀, kó wá di ending yẹn, kó wá máa kó 700 lẹ̀, bó ní kó $300? Ẹjọ́ ẹ wá máa lọ́kọ ń bínú kiri, ìyàwó ń bínú kiri nílé, ó ń sọ gbá ó, ìyàwó gidi kọ́ ní ìyàwó yóò ṣe fẹ́ jẹ́ ìyàwó gidi tí gbogbo plan tẹ́ gbé sílẹ̀ yín lẹ́ ń dàrú. Bẹ́ẹ̀ ni àwọn ọkọ àti ìyàwó sọnù ó kọ wọn náà nù. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ́dún yìí. Let our yes be yes, let our no be no this year. Ẹ jọ̀ọ́, àwọn nǹkan tó bá di pé ó ń fa wàhálà nínú ilé wa, ẹ jẹ́ ká adjust ẹ̀. Kò sọ́kùnrin tí ò dáa, kò sóbìnrin tí ò dáa. Tá a bá lè endure ara wa, tá a bá lè ní sùúrù pẹ̀lú ara wa, Ọlọ́run wọ́n tí èèyàn bá fi òkúta sórí iná, tẹ́ bá lè ní sùúrù pẹ̀lú ẹ̀, Ọlọ́run máa jiná. Ṣùgbọ́n a kì í lè tolerate ara wa, a kì í lámùmọ́ra, a kì í ní faradà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tolerate ara wa lọ́dún yìí. Àwọn ìgbésí ayé wo la gbé tí ò yẹ káwọn ọmọ wa rí last year? Ẹ jẹ́ káwọn ọmọ yẹn rí good part wa ní this year. Ẹ jẹ́ kán rí pé daddy mi àti mummy mi ti change. Ẹlòmíì báyìí tán bá ti bẹ̀rẹ̀ ìjà, ọmọ ọlá máa check mummy ẹ̀, "Mummy, you have started again. Daddy, you have started again." Insult burúkú tá a bá lójú tí ojú ti burúkú ni. In fact, insult burúkú ni kọ́ máa sọ bẹ́ẹ̀ fún wa pé "You have started again." Nǹkan burúkú ni. Bẹ́ẹ̀ lómi ò mọ̀ láì dáa, àdèrò pé life là ń gbé. Nígbà tó ọmọ bá rí ẹ tó ń pariwo mọ́mọ́ ọkọ ẹ, wọ́n máa dẹ̀ máa ọmọ ìlú òyìnbó lẹ́nu dá, "Mummy, you are yelling. Why are you yelling?" Nǹkan burúkú ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká check ara wa. Dandan kọ́ ni káwọn ọmọ yẹn mọ nǹkan tó ń lọ láàrin ọkọ àti ìyàwó, torí pé emotional torture tẹ́ bá fáwọn ọmọ yẹn á ti má àwọn ọmọ yẹn lára. Wọ́n mọ̀ pé tó ti bẹ̀rẹ̀ wàhálà yín, wọ́n tún ti ń jà nìyẹn. "Mummy, what happen?" Tọ́wọ́n bá ti rójú ọgọ́ màmá bí, "Mummy, what happen? What happen? What happen to your face?" Kí ni wọ́n máa bí wá lẹ́jọ́ ni. Ẹ jọ̀ọ́, jẹ́ ká check ara wa ọdún yìí, jẹ́ kó dùn fúnra, jẹ́ ká plan ẹ̀. Tá bá plan, a lè work it out. Kò sí nǹkan tí ò possible. Ẹ jẹ́ ká work it out. Ẹ jọ̀ọ́, ibi tó bá yẹ ká àwa tá bá máa ń dájọ́, ẹ jẹ́ ká dájọ́, ẹ jẹ́ ká save owó ká lè ṣe nǹkan rẹ̀, torí pé kò easy. Nígbà tẹ́ bá lọ yẹ expenses tó bá ṣẹ́kù bóyá 500 500, tẹ́ ẹ bá ṣọ́ra, 500 yẹn gan, ẹ mọ̀ fi order àwọn nǹkan tí ò ní túmọ̀ tó ṣùgbọ́n fi parí náà lẹ́ bá ná tán. Bó tó bá ti níbì kan tẹ́ ń fowópamọ́ sí, bóyá ìjọ kan lẹ̀ ń dá, bóyá 300 ní, bóyá 500, ẹ jẹ́ káwa náà wá kan. Àwọn tábà dárí, ẹ jẹ́ káwa ká dà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lọ́dún yìí, káwa náà ti sọ pé a gbé nǹkan rere ṣe. Tẹ́ bá rí mọ́tò tẹ́lómi ń gbé kiri tí ẹ̀rọ mi sí ni, ó dẹ̀ ń ṣiṣẹ́ bí aago, ṣùgbọ́n àti rewó jọ àwọn nǹkan rádaràda kọ́ máa make order, àwọn nǹkan tí ò ní wúlò, àwọn nǹkan tí wọ́n nílò, ká máa rà káàkiri. Mo sọ fún yín pé bàbá fẹ́ kó kúrò nílé mi láti ẹ̀yìn tẹ́ bá dádúró ẹrù tí mo rù dànù, àwọn ẹrù tí ò ní túmọ̀, mo kọ̀ pé wọ́n Ọlọ́run ṣé ìṣàgbà náà lè lé ìbáyìí láwọn nǹkan tí ò ní túmọ̀ tí mò ń kówó rà kiri, àwọn nǹkan míì tí mi lò jẹ́ kan lọ, mo dá gbogbo ẹnu ni. Tó lè jẹ́ pé owó tí yẹn bá save owó yẹn, wo yẹ ó ní nǹkan tó lè rà ní ìgbésí ayé yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká fèrò sínú àjò wa lọ́dún yìí. Ọ̀tá bá ní the savings, tá bá rí pé savings wa ò tó, ẹ jẹ́ ká túbọ̀ add mọ́ savings wa ká lè bá gbé nǹkan rẹ̀ ṣe lọ́dún yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwa tá àdẹ̀kí lọ fọ́lidé, ẹ jẹ́ ká lọ fọ́lidé. Ẹ jẹ́ káwa náà tiẹ̀ kúrò ní eré àbí tá a wà. Ìgbéyàwó ẹlòmíì ti ṣá, ó ti ṣá, ó ti ṣá, ó ti ṣá, wọ́n ti ṣá lójú ara wọn. Ẹ gbéra yín jáde, ẹ lọ jáde, ẹ káwọn ọmọ yín lọ bìkan, ẹ lọ kẹ́ ẹ lọ kẹ́ ẹ ṣọlidé lọ, kẹ́ ẹ ṣe ẹ lùgbò ṣẹ́ mọ̀. Bed ẹlòmíì sùn sí láti bí 10 years náà, wọ́n change bed yẹn. Òṣìṣẹ́ kan tí bed yẹn wà náà nìyẹn, kò tiẹ̀ jọjú mọ́, kò ní kíní kan mọ́. Ẹ̀yin kan lọ ṣe rí, ẹ̀yin daddy wọ́tẹ́ ní pé ẹ lè ṣe dáadáa yẹn, ẹ̀yin kan jáde lọ kúrò ní vicinity yín, kẹ̀kan lọ bòmí, ẹ rí pé ẹ lè ṣe dáadáa. Ibi tẹ́ ẹ wà yẹn ló jẹ́ kẹ́ máa fi pé tó ẹ ti wà, ẹ ti zone yín yẹn, ẹ ti wà use mọ́ zone yẹn, ara yín ti adapt mọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ ti sọ di ẹ yẹ pé kéèyàn máa mu gàrí, mu gàrí, mu gàrí lójú everyday, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí, á ti súyàn, kò tí ẹ̀ ní kinní kan. Ẹ̀yẹn kan jáde lọ, kẹ́ ẹ lọ spice níbì kan, kẹ́ ẹ lọ tira yín mọ́ bì kan, ẹ̀yin àtìyàwó yín, ẹ rí i pé ó máa tún yàtọ̀, ẹ máa tún look new lójú ara yín.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́ lọ́dún yìí. Ẹ jẹ́ ká tún wo tó lè mú ayé wa dùn díẹ̀ sí i, nítorí tó lè jẹ́ káyé wa tún lè nítumọ̀, káwa gan fi máa jọra wa lójú. Gbogbo àwa tá a bá wà wọn tí àwọn undies wa tó ti bàjẹ́, àwọn undies tó ti gan pa yẹn, ẹ jẹ́ ká lọ dà sí gbódànù. Ẹlòmíì undies àtọ́dún kẹrin ló ń lò kiri. Ẹ̀wá rọkọ ẹ wá rẹ lòmíì tẹlómi ẹlòmíì kan bá ti wá sá pint sí bathroom, tọkọ yẹn bá wá rí ẹ máa lọkọ yín message ìyàwó níyàwó ṣe ní message ẹ̀ báyìí pé pátá tẹ̀yìn wọ̀, pátá tẹ̀yìn wọ̀, ó ti gan, kò jọ kò tuntun lójú ọkọ mọ́. Ọkọ bá ti wá rí pátá onípátá kan ní bathroom, bóyá ẹni tán jọ ń ṣe bathroom, ọkọ bá máa léyìn káàkiri, á máa pé à ẹ̀kọ́ àwọn ó ní nǹkan tó máa ń tì lọkùnrin míì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká check ara wa, àtọkùnrin àtobìnrin wa. Ẹ jẹ́ ká tún fi àwọn nǹkan kan tó tún níwù sínú ìgbésí ayé wa lọ́dún yìí. Ṣé ẹlẹ́dàá wa iná ìdẹ̀jẹ́ ká máa tún ṣe. Àwọn obìnrin ẹlòmíì, irun oṣù 6, àbí nà, irun oṣù 6 ló wà lórí ẹlòmíì. Tó bá gbélé lélẹ̀ rẹ́ẹ̀dì ẹ̀ sàbáyé, wọ́n máa sá lọ ni. Ìmí àti gíràn irun ẹlòmíì ti di dáadáa. Kò sáyé, kò sáyé, kò sáyé. Ṣé nígbà tó bá gbérun yẹn náà tó gbórí sọ́kọ tí irun ta tó bùtì, ṣé ọkùnrin yẹn náà ò ní sá sẹ́yìn ni? Ẹ jọ̀ọ́, ẹ wá ní ọmọ kan náà ń lé kiri, ẹnìkan náà ń lé káàkiri, ó ní nǹkan tó ń wá káàkiri, nǹkan tó ń wá kiri. Ẹ̀yin náà lè fún wọn, ẹ fún wọn. Ẹ ṣe irun yín níwọ̀nba tọmọlúàbí kẹwàá òkè. Ẹ sì fẹ́ jẹ́ ká spice ẹ̀ up. Ẹ̀yin náà ẹ ṣaṣẹ́wó fáwọn ọkọ yín, ẹ̀yin náà ẹ fi packaging díẹ̀ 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 sí i. Ẹ jọ̀ọ́, yín daddy wa náà, ẹ̀yin náà ẹ gérun, kẹgẹ gbogbo àwọn irun gbọ̀n tó máa jẹ́ kẹ́ dàbí arúgbó yẹn, kẹ́ kúrò ńbẹ̀, káwọn ìyàwó yín rí i pé ẹ tún ṣì wà òkè, ẹ ṣì wà dáadáa síbẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn nǹkan yìí la need láti ṣe lọ́dún yìí. Ẹ jẹ́ ká lo brush kan, brush kan lọ́dún kan, ká má sọnù. Ẹ sọ sí gbóòní ló ń ta brush. Láti lo brush kan láàrin 2 months, ẹ sọnù, kẹ́ tún change míì. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ojú òní tí wà ilé wa àtọ̀nà wa ò ní bàjẹ́. Jẹ́ kí n dá.